Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hello, thank you, thank you. Pátápátá ìgò wí forever. Ó ṣe kan, olórí ó ṣe o, ó ṣe kan. God bless you. Further presentation of flags.
Sáwọn ìtàn náà ló ògo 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 olúwa ni ògo tí orí ìkòkò ìgbé jákèjádò kò sẹ́yìn tó máa lò òun ṣe fún. PDP PDP Oya tí mọ́mí ẹgbẹ́ ní bàbá tí was president. Abubakar Atiku is the choice of people. Abubakar Atiku is the choice of people. Ọkọ̀ títí ara is the choice of people. Oya kèlè àti kò láyé lé, fìlà àti kò láyé dé, Abubakar Atiku láyé fẹ́, fìlà àti kò láyé.
Princess Abiodun Oyefusi.
Congratulations. Congratulations.
Thank you very much. Thank you very much.
Oya tí mọ́mí ẹgbẹ́ ní bàbá tí was president. Abubakar Atiku is the choice of people. Abubakar Atiku is the choice of people. Òbí kò lọ sọ fún mi, òbí tẹ́lẹ̀ tí Abubakar Atiku. Òbí kò lọ sọ fún mi, òbí tẹ́lẹ̀ tí Abubakar Atiku.
Our presidential candidate is going to join us very soon. But of course, the man who can make you feel that the president is here is the one who has just arrived. A political timber and caliber. Former National Vice Chairman of PDP, Southwest, former National Deputy Chairman of PDP, the Attorney of the Source, the Lagos Boy, our own pride, Chief Olabode Ibi. Please, everybody, including the journalists, please leave this podium now. Apart from the cameraman, the three cameramen that all the others should please leave this podium.
Suffer. We know that you bless us with all blessings in the world, because Nigeria is blessed in land, blessed in resources, blessed in human power, and we pray that you shall crown our efforts with victory. Come February 16th, 2019, with our candidate, Alhaji Atiku Abubakar, and his running mate Peter Obi, with victory in the mighty name of Jesus.
May I invite
Be well with Nigeria. Shall be well with your family. Hunger will be finished. In Jesus' name I pray.
May I now invite the Deputy Director General in charge of South, Otumba Gbenga Daniel, former governor of
Èkó ìdá o. Ní ọjọ́ Sátidé, Àtíkù Abubakar la máa di gbogbo ìbò wa fún, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ó ti wọlé àbí kò ì wọlé? Gbogbo àwọn Yorùbá tí wọ́n sọ wípé àwọn fẹ́ restructuring. Bọ́lá Tinubu, Yẹmí Ọ̀ṣínbàjò, níbo lójú yín wà? Àtíkù ti gbé restructuring wá sílẹ̀ Yorùbá. Kò tún sí nǹkan míì tí Yorùbá fẹ́ mọ́ ju eléyìí lọ. Nítorí náà, tó bá ti di ọjọ́ Sátidé, kí gbogbo wa lọ wo ibi tí ọ̀bálà wà. Ká ṣe kí ni o? Ká lẹ́yìn díẹ̀. Thank you very much. Thank you.
The Director General of this campaign, the President of the Senate of the Republic of Nigeria.
Your Excellency, the incoming President of the Federal Republic of Nigeria, Atiku Abubakar, and his lovely wife, chairman of our party and our leader. Today we are here in the commercial capital of Nigeria. We are here because you know the value of our candidate, Atiku Abubakar. When you vote for Atiku Abubakar, you vote for a better economy. When you vote for a better economy, you vote for jobs for the youth. When you vote for jobs for the youth, you vote for money and prosperity for all of you. And when you do that, we have a better Nigeria. So our people in Lagos, ìyà yìí ti tó àbí kò tí tó? Ìyà yìí ti tó àbí kò tí tó? Kí Buhari máa gbé yẹ ẹ lọ, kí Àtíkù Abubakar kó máa bọ̀. Kí a tún Nàìjíríà ṣe. Ní àsìkò tó ń bọ̀ yìí, á dìbò fún Àtíkù Abubakar. Òun ló máa tún Nàìjíríà ṣe o. Ẹ má jẹ́ káwọn kan parọ́ fún yín, kó máa parọ́ fún yín. Àwọn náà mọ̀ pé ibi tó wà kò sọ́nà ńbẹ̀. Wọ́n mọ̀ pé ẹ́ńjìn yẹn ti knock. Wọ́n mọ̀ pé ó ti knock. Ó ti knock. Ó ti knock. Ibi tó lọ wà ní o, Àtíkù Abubakar. 16 November is Saturday yìí. Ẹ̀yin ọ̀lẹ́kọ̀ọ́ president tuntun ni o. Ọlọ́run ti fọwọ́ sí. Nǹkan tó lọ́wọ́ tẹ̀ ti fọwọ́ sí. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí o. Ọ̀sán ẹ̀ máa tó ta. PDP.
Thank you very much, Your Excellency. May I at this juncture invite the man whom Atiku has chosen to work with him, a close partner, two-time governor of Anambra State, His Excellency Peter Obi.
PDP! PDP! Our presidential candidate, a lot of us are gathered here. You can see and what of us are joining. On Saturday, let us do the Nigeria.
Assure the people of the Southwest. You know, I am not like APC. When I promise something, I will do it. When I say I'm going to do something, I am going to do it. I promise Nigerians that I am going to restructure this country and I am going to do it. I promise Nigerians that I am going to create jobs. I have already been creating jobs and I will create these jobs for you. APC said they are going to create jobs. They have been losing jobs and we have the largest unemployment in the history of our country. These are not people you can trust. APC said they are going to secure this country. When they came, we had insecurity in only the Northeast. Today, we have insecurity in the Northwest and North Central. They have failed again. They said to revive our economy. Today, we are the headquarters of poverty in the world. I promise you, I am going to revive all this. Having said that, let me assure you, I am going to respect the institutions of our Constitution. I will work with the National Assembly, I will protect the judiciary, and I will respect rule of law where each and every one of you. Now, PDP, Lagos, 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 Nigeria go, Nigeria go. You see, the people of Lagos, if you elect your PDP governor, you are going to see the kind of wonders you have not seen before. Because I know him, he can deliver on his promises, and Lagos will be a different city again. Look at what they have done. Look at what they have done. Our traffic cannot move. On the day the president was coming, they removed all the trucks. No sooner he left, all the trucks are back. The PDP government, you are not going to have transportation
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.